Daddy! Daddy!
Yes, sir, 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 sir. Ah, ah, Fúnkẹ́.
Sir.
Báwo ló débí?
Kí lẹ̀ ń ṣe bí báyìí? Mo ti pè yín, pè yín, pè yín, ẹ̀ gbé call.
Má bínú. Ẹ kí ló wá ṣe ń bí? Ta ló sọ fún ẹ pé bí mo wà?
Daddy, ẹ dúró ná. Ṣe bẹ́ẹ̀ ní àwọn government gba hotel fún yín. Kí ló wá ń ṣe nírú bí báyìí?
Ẹ wọ́n sì máa gbòtẹ́ fún wa. Bí náà ni à ń manage bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Má bínú, kí ló dé? O lọ school ni? Ibi school ló yẹ kó o wà.
Wọ́n ti lé mi kúrò ní school.
Mo jẹ gbèsè. Ọmọ kan ṣoṣo tí mo tún yín, kí ló dé?
Wọ́n ní mi ì sanwó, bẹ́ẹ̀ ni mi ì lè ṣe exam.
Ìgbà tí máa yẹn lé ẹ, mo fẹ́ ṣayé mi sí báyìí, Ọlọ́run. Ẹ ṣé mo ṣayé wá ni àbí mo sì lúyàn? Kí ló dé torí Ọlọ́run bí mo ṣe serve orílẹ̀-èdè yìí tó? Ọmọ kan ṣoṣo tí mo bí kí n má lè tọ́yanjú, irú bàbá wo ni mí? Ẹlẹ́dàá mi, bá ṣàánú mi. Ẹ kò sówó lọ́wọ́ mi ni mi ò purọ́, wọn ò tí ì sanwó wa. Ìlú náà ni wọ́n ń san. Èmi ò ìrọ̀rùn, èmi tí mo lọ fi ẹ́ sí private school, mo mọ rí sí ṣebí kò lè jẹ́ ọmọ dáadáa lọ́jọ́ ọ̀la ni.
Wọ́n tó bí mi ò ṣe ṣe exam mi, wọ́n fẹ́ kí n repeat. Fẹ́ ṣe exam o.
Má sunkún. Ohun tó ṣẹlẹ̀ ni pé mo ti bá Mr. Aluko sọ̀rọ̀, wàá padà sí public school.
Ah, Daddy, why? I'm not going.
Jọ̀ọ́, jọ̀ọ́, wàá mọ̀wé, gbogbo ẹ̀ náà wọ́n máa mọ̀wé. Wọ́n kàn sọ pé ó máa repeat ni pé ó máa.
Ah, I'm not going. All my friends are in secondary private school. You want me to go to public school? Mi ò lọ.
Jọ̀ọ́, ọmọ mi, ojú ò ní tì ẹ́.
Mi ò lọ, mi ò repeat.
Bòmí láṣìírí, bòmí láṣìírí.
Daddy, ẹ sọ fún àwọn government kan fún yín lówó yín náà.
Ah, ah, ah. Fúnkẹ́, Fúnkẹ́, ọ̀rọ̀ ju bó ṣe rò yìí lọ. Gọ́ọ̀mẹ̀ntì, ó dá, màá sọ fún wọn, ẹ wá máa relé torí ọ̀gá mi máa tó dé. Pẹ̀lẹ́.
Ọ̀gá yẹn tún dé báyìí bí báyìí.
Irọ́, mò ń bọ̀, a máa ń lọ hòtẹ́ẹ̀lì sí àkín náà gbà fún wa. Ọ̀gá náà ló ń pè mí. Ẹ lọ́sà. Màá bẹ ilé nísìn, màá bẹ ilé o, káàdì wọn dáadáa. Pẹ̀lẹ́, só gbọ́, pẹ̀lẹ́, só gbọ́, yes sir. Ẹ iṣẹ́ já. Mi tí mo máa ń sọ fún àwọn ọmọ mi pé hòtẹ́ẹ̀lì Sheraton ní gọ́ọ̀mẹ̀ntì gbà fún wa. Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí èèyàn dúpẹ́ tipátipá. Mo ń ṣiṣẹ́ ọlọ́pàá, mi ò lè fi proud. Tó dìgbà tí mo bá wọ 83 years, kíjọba tó wá ra mọ́tò 11 million fún mi, kí n wá kọ pé mo dúpẹ́ Olúwa sára ẹ̀ nígbà tí gbogbo ọwọ́ mi bá ń gbọ̀n nídìí steering. Ìjọba. Ah! Táwọn èèyàn rí mi sá. Táwọn èèyàn ò ṣe rí mi, ṣe bọ́lọ́run rí mi. Bọ́mọ mi ti rí mi. Ah! Láì ṣe pé mi ò ṣiṣẹ́ mi déédéé. Ọmọ ìka mi wọ́n bí tí mo máa ń sọ fún wọn pé, ah, ó dá, màá máa lọ sí ẹ̀pà yìí, wọ́n balọ̀ mi dé. Sir, okay, okay, sir.
Ọlọ́run jẹ́ kí n ṣàṣeyọrí náà. Ọlọ́run jẹ́ kí n ṣàṣeyọrí náà. Jẹ́ kí n lówó àṣeyọrí mi. Mo ti kọ́lé.